Àwọn èèyàn ti bu ẹnu àtẹ́ lu ìwólulẹ̀ ilé-iṣẹ́ tó tó mílíọ̀nù àìmọye èyí tó jẹ́ ti Yèyé Olúfúnkẹ́ Daniel, ìyàwó gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ aṣòfin tó ń ṣojú ẹkùn ìdìbò ìlà oòrùn ní ìpínlẹ̀ Ògùn, gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó. Ilé alájà mẹ́rin tí wọ́n bàjẹ́, gẹ́gẹ́ bí ẹni tí ojú mi tó kan tí kò fi ojú ara rẹ̀ hàn ṣe sọ wípé nǹkan bíi agogo 3 òru sí aago 5 ìdájí ni àwọn ni tó ṣiṣẹ́ yìí bẹ̀rẹ̀. Bí ó tilẹ̀ jẹ́ wípé wọn kì í ṣe ẹni tí wọ́n dá mọ̀, àmọ́ wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò sòdí. Nígbà tí agbẹnusọ aṣòfin Gbẹ́ngà Daniel lórí ọ̀rọ̀ ìròyìn ń bá iléeṣẹ́ wa sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé gbogbo ìgbésẹ̀ ni àwọn ti gbé pátápátá kó tó di wípé àwọn bẹ̀rẹ̀ kíkọ́ ilé náà ní ọdún 2019. Aṣòfin Gbẹ́ngà Daniel, nígbà tí àwọn náà yọjú síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún, wọ́n bu ẹnu àtẹ́lu ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí ohun tí ò dára. Nígbà tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, wọ́n jẹ́ ó di mímọ̀ wípé ilé-iṣẹ́ tí wọ́n dà wó yìí kò lọ níbàámu pẹ̀lú ohun tí wọ́n fẹ́ kọ́ síbẹ̀ tẹ́lẹ̀, nítorí àyè tó wà níbẹ̀ ò tó nǹkan. Ní báyìí, ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sí ìlú Ìjẹ̀bú-Òde ti pe àwọn méjèèjì tí ọ̀rọ̀ kàn wípé kí wọ́n so ìwé agbéjẹ́mọ́wọ́ títí di ìgbà tí wọ́n fi ṣe ìwádìí ẹ̀sùn tí Yèyé Olúfúnkẹ́ Daniel fi kàn wọ́n ní ọjọ́ 27 oṣù kẹsàn-án ọdún yìí.